Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà lẹ́ àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbà á ní àdúrà fún gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ìmọ̀ta kì yóò ṣẹ nínú ilé wa, lórí iṣẹ́ wa, lórí ọkọ, lórí ọmọ, ní àdúgbò tàbí ní agbègbè, pàápàá jùlọ ní orí ilẹ̀ wa, ìmọ̀ta kì yóò ṣẹ. Ilẹ̀ Yorùbá di òmìnira lórúkọ Jésù. Àdúrà ìpé 7 lónìí, ìrìn àjò 40 ọjọ́ mìíràn. Ilẹ̀ Yorùbá gbọ́ ọ̀rọ̀ Olúwa, a sọ àsọtẹ́lẹ̀ lé ọ lórí lónìí lórúkọ Jésù Kristi, ó yá di òmìnira. Mo gbà ní àdúrà gbogbo ọkàn torí àmì àdúrà ìṣe tó ṣe àbúrọ́kàsì, gbogbo ẹ̀yin abiyamọ tó ń bá mi rìnrìn àjò, gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin, abiyamọ lóbìnrin, abiyamọ ọ̀run òun ayé, mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi. Ẹ ò ní dìdàkudà, ìmọ̀ta ò ní jọlé yín lórí o, kò ní jọlé gbogbo wa lórí. A máa délẹ̀ ìlérí, bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mi mọ̀ bóyá máa bá mi rí orin yìí kọ. Olúwa fà wá jáde, ògo adúláwọ̀ ní ọ̀gbun táyé ń fẹ́ já wa sí. Ó ń bọ̀ lọ́nà. Àbíyamọ ẹ̀ ṣíjú olè, ee, má jẹ́ kọ́tà ó borí. Ògo adúláwọ̀ yìí o, Olúwa fà wá jáde. Abẹ́ òrọ̀ kan ní ọ̀gbun táyé ń fẹ́ já wa sí o. Àbíyamọ ẹ̀ ṣíjú wolẹ̀, ee, má jẹ́ kọ́tà borí. Olúwa fà wá jáde. A ò lè sá lọ fún Fúlàní onímàálù lọ́gbùn táyé ń fẹ́ já wa sí o. Àbíamọ ẹ̀ ṣíjú wolẹ̀ o, má jẹ́ kọ́tà ó borí. Lórí Yorùbá yìí, Olúwa bójú wolẹ̀, Ọlọ́run o, lọ́gbùn táyé ń fẹ́ já wa sí. Àbíamọ ẹ̀ ṣíjú wolẹ̀ o, má jẹ́ kọ́tà ó borí. Ó yá sọ pé Olùgbàlà gbóhùn mi, à gbóhùn mi, bàbá gbóhùn mi, mo wá sọ ọ̀dọ̀ rẹ gbà mí níbi àgbélébù. Yorùbá Nation, a Olúwa jọ̀ọ́ gbà wá, a kì yóò bí ọ nínú mọ́, alábùkún gbà wá níbi àgbélébù. Àwa ṣẹ̀ ṣùgbọ́n ìwọ kú, ìwọ kú, bàbá ìwọ kú, àwa sọ ọ̀dọ̀ rẹ gbà wá lórí àgbélébù. Olúwa, Olúwa jọ̀ọ́ gbà wá, a kì yóò bí ọ nínú mọ́, alábùkún gbà wá níbi àgbélébù. Mo gbà ládùúrà o gbogbo ẹ̀yin ènìyàn, pàápàá jùlọ gbogbo ẹ̀yin abiyamọ tó ń gbọ́ wa, gbogbo ẹ̀yin abiyamọ tó ń gbọ́ wa, tẹ́ ẹ bá wa dá sí project wa, ibẹ̀ ni mo wà yìí. Gbogbo ẹ̀yin abiyamọ tó dá sí project yìí, ẹ̀rí ibi tẹ́ ẹ bá dé, ìyàlẹ́nu tẹ́ ẹ rò àti èyí tí ẹ ò rò, ìyàlẹ́nu tí ẹ rò àti èyí tí ẹ ò rò. Ṣé ti rí orúkọ tó kọ sí? Grassroots Hunters Farmers Welfare. Ẹ lọ sísàlẹ̀ lọ́hùn, ẹ rí ibi tí a bá dé. Secretariat fún àwọn àgbẹ̀ àti àwọn ọmọ ọdẹ ọlọ́dẹ ilẹ̀ Yorùbá. Secretariat fún àwọn àgbẹ̀ àti àwọn ọmọdé ilẹ̀ Yorùbá. Ẹ rí ibi tí iyàrá 6 la sì fẹ́ kọ́ síbí. Iyàrá 6 òun.
Ó ní a sì fẹ́ kọ́, a ti kọ́ ẹyọkan báyìí. Láìpẹ́ láì jìnnà, ilé ó máa gbé páànù sórí ní agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ń lò fún wa, lórúkọ Jésù, ẹ ò ní wálẹ̀ o, ẹ ní wálẹ̀ o. Tẹ́ bá ṣe ń tọwọ́ bàpò, ẹ máa rí owó yọ o. Tẹ́ bá ṣe ń tọwọ́ bàpò, ẹ máa rí owó mú o. Topic mi lónìí ò pọ̀. Ẹ jẹ́ ká sáré lọ sínú ọ̀rọ̀, ẹ jẹ́ ká sáré lọ sínú ọ̀rọ̀. Mo ní they are trying to scandalize Yorùbá Kingdom struggle. Ẹlẹ́ẹ̀kejì, mo ní Yorùbá can be free without unnecessary riot. Without unnecessary riot, Yorùbá can be free. Èmi lè má lè pariwo, ṣùgbọ́n á dá tẹ́ ẹ bá lè gbà mí láàyè kádìjọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Yorùbá lè dòmìnira torí pé kí ni a ò ní, Yorùbá ò tiẹ̀ nídìí òmìnira. Ǹjẹ́ mọ̀dí tí mo ṣe sọ bẹ́ẹ̀? Olómìnira ni wá, orílẹ̀-èdè olómìnira ni wá láti àti pilẹ̀ṣẹ̀. Orílẹ̀-èdè olómìnira ni wá láti pilẹ̀ṣẹ̀. So a ò nídìí òmìnira lọ́wọ́ òyìnbó tàbí lọ́wọ́ ìjọba kan tàbí lọ́wọ́ anybody. Mo máa sọ àwọn nǹkan tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀ lénìí. Gbogbo táwọn màmá wa, màmá Onítìrí kàn ń ṣe yẹn, wọ́n ń ṣe fún wa láti reclaim nǹkan tí a jẹ́. Ẹ mọ̀, ǹgbà mí èèyàn máa ń jẹ́ nǹkan tó máa ń sùn gbàgbé. Èèyàn máa ń jẹ́ nǹkan, á dẹ̀ sùn gbàgbé nǹkan tó jẹ́. Ṣùgbọ́n tí àwọn èèyàn ẹ bá sùn gbàgbé, o lè jí wọn, kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀. O lè jí àwọn tó sùn. Làwọn Christian ṣe máa ń kọrin kan pé ẹ jí ọkàn tó ń sùn, àkókò àdúrà ti tó o, bọ́lọ́run rẹ̀ sọ̀rọ̀, bọ́lọ́run rẹ̀ làjà lónìí ò ọmọ, kí Jésù kó lè foyín sáyé rẹ̀. They are trying to use religion and politics, political propaganda to destabilize us, to scandalize us. It will not work. Àwọn kan tiẹ̀ ń sọ wípé ẹ kò sí nǹkan tó ń jẹ́ Christianity nínú Yorùbá Kingdom, kò sí nǹkan tó ń jẹ́ Islam nínú Yorùbá Kingdom. Àwọn tó wá ṣe Islam tí wọn ò bàjẹ́, tí wọn ò bàjẹ́, tí wọ́n gbé mi wọ́n dání di bá ṣe ń sọ̀rọ̀ yìí ńkọ́, tó dẹ̀ sì ń ṣàánú, tọ́lọ́run dẹ̀ ń gbà fún, tó dẹ̀ yẹ pé ní Islam ló ti là. Àwọn tí wọ́n ṣe Christianity tí wọn ò bàjẹ́, tí wọ́n dẹ̀ láàánú ńkọ́, tó dẹ̀ yẹ pé ní Christianity ni wọ́n ti là di bá ṣe ń sọ̀rọ̀ yìí? So èmi ò gbàgbọ́ pé kò sí Christianity àbí pé kò sí Islam nínú Yorùbá Kingdom. Òótọ́ ni pé ìlànà Yorùbá, àwa ní bá àwọn baba ńlá wa ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀ fúnra wọn. A ní bí àwọn baba ńlá wa bí wọ́n ṣe ń bá Ọlọ́run sọ̀rọ̀, gbogbo ayé ló mọ̀ yẹn. Ṣùgbọ́n ṣá, àwọn ìdílé kan wà tó jẹ́ wípé gbogbo wọn kọ́ ni òòṣà bẹ̀, gbogbo wọn kọ́ ni àwọn alálẹ̀ bẹ̀, gbogbo wọn kọ́ ló gbà káwọn ọmọ wọn kí wọ́n wọnú ẹ̀sìn míì. Àwa tá a dẹ̀ lórí ọ̀fẹ́ láti wọnú ẹ̀sìn míì, ìyẹn ò wá sọ pé ká sọ pé àwa náà à lẹ́sìn tiwa. So ibi tí mo ń bọ̀rọ̀ bọ̀ nìyẹn, mo kàn rọra yan ni o. Tó bá tásìkò tá a máa sọ̀rọ̀ débẹ̀, a máa sọ̀rọ̀ débẹ̀. But ẹ lọ gba eléyìí, yálà Yorùbá Nation dúró lénìí àbí ó dúró lọ́la, ohun tèmi fẹ́ sọ fún wa ni wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Ẹ má dẹ̀ fi nǹkan tí ò tó nǹkan ká fi dájà lẹ̀, tó rà mọ́ wípé àwọn politician kan wà tí wọn ò fẹ́ràn Yorùbá Nation torí ìjẹkújẹ tó fẹ́ jẹ. Màá tú àwọn nǹkan mẹ́ta kan fún wa lénìí. Ṣé mọ̀ wípé a ti rí àfà ìmáàmù Ìlọrin, Chief Imam Yorùbá Land, Chief Imam Yorùbá Nation nílọrin? Ṣe wọn pa ti rí wọn nínú Yorùbá Nation tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun tí gbogbo èèyàn rí, àfẹn tó bá fẹ́ ṣe Ọlọ́run. Ẹ mọ̀ pé a ti rí àwọn Christian, a ti rí àwọn wòlíì, irú àwọn bàbá gẹ́gẹ́ ojú, irú àwọn Bishop Macaulay. A ti rí Christian, a ti rí Muslim nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Bọ̀ kí ló dé báwọn oníṣẹ̀ṣe tó ṣe pọ̀ tó láyé, àrí babaláwo kan kó sọ pé yes, òun náà lead? Àrí màmá wa kan. Òótọ́ ni pé a ò lè fi ti àwọn obìnrin, a lè fi kéré, a lè kéré àwọn obìnrin. Ṣùgbọ́n mo fẹ́ sọ òótọ́ kan fún yín wípé bá a ṣe rí ọkùnrin tó jẹ́ chief imam, tá a dẹ̀ ní ọkùnrin tó jẹ́ wòlíì, tó jẹ́ bishop Lórí ọ̀rọ̀ Yorùbá Kingdom tí wọ́n jáde, tí wọ́n sọ̀rọ̀ tán pé Yorùbá máa dúró. Àìmọye àwọn wòlíì tàrí tí mi lè máa dárúkọ. Àrí àwọn wòlíì, ara àwọn pásítọ̀, ara àwọn bishop, ara àwọn àfáà, tọ́ọ̀ kì í ṣe méjì, tọ́ọ̀ kì í ṣe mẹ́ta, tọ́ọ̀ kì í ṣe mẹ́ta, tọ́ọ̀ kì í ṣe márùn-ún tí wọ́n dìde fún Yorùbá Nation. Ṣùgbọ́n ó yani lẹ́nu, ó dẹ̀ ṣe ní láàánú wípé bí àwọn oníṣẹ̀ṣe ṣe pọ̀ tó, bí a ṣe sọ pé àwọn oníṣẹ̀ṣe, bí a ṣe sọ wípé wọ́n pọ̀ tó ní Yorùbá land, ní Yorùbá Kingdom, a ò rẹ́nì kankan láàrin àwọn oníṣẹ̀ṣe wa kó máa bọ́ síta báwọn chief imam ṣe ń bọ́ síta, bí àwọn wòlíì Ọlọ́run ṣe ń sọ̀rọ̀. Ẹ wo Prophet Ṣẹ́gun àtàwọn kọ̀ọ̀kan, àbí kí n kúkú sọ pé àtàwa kọ̀ọ̀kan. Kí ló dé tí a ò rí àwọn oníṣẹ̀ṣe tó fi jẹ́ pé inú ṣé bẹ́ẹ̀ náà ni wọn ò ṣe mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ ni? Ọdún èmi ti sọ fáwọn tó tadìjọ́ ń sọ̀rọ̀, tá fi jọ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ débẹ̀ wípé àwọn oníṣẹ̀ṣe míì wà, wọn ò wà enlightened ni, kì í ṣe pé bóyá wọn ò sí. Aṣáà rí àwọn ọmọdé ìṣẹ̀ṣe ni wọ́n. Bàbá wa Ìbà Gani Adams, a ò lè sọ pé oníṣẹ̀ṣe ni wọ́n, a lè sọ pé mùsùlùmí ni wọ́n, a lè sọ pé Kìrìsìtẹ́nì ni wọ́n. Mẹ́tẹ̀ẹ̀ta làwọn ṣe, ọ̀rọ̀ wọn dàbí ọba ni. But oníṣẹ̀ṣe sàn án tóun náà jáde pé yes, Yorùbá Nation àti ìrí o, a kàn sáré ya omi ọgbọ́n mu fúnra wa ni o. Ìṣẹ̀ṣe dẹ̀ ní Yorùbá Nation ló jà fún jù o. Kẹ́ lè mọ̀ wípé kì í ṣe àwọn Fúlàní là ń bá jà o, àwa ara wa gangan ìta fi ń bára wa jà, òun ló pọ̀ jù o, òun ló pọ̀ jù o. Ẹ jẹ́ ká ronú sí i. Lẹ́yìn yẹn, mo sọ̀rọ̀ nípa Ifá, àṣírí Ifá tí kò jẹ́ tàbí tí kò fọhùn. A máa sọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, torí àwọn tó ń sọ pé àwọn kó fá, àwọn Ifá ò gbé àwọn nígbà táwọn kó Ifá, pé kò sí nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe wà. Èmi kì í ṣe oníṣẹ̀ṣe, wòlíì lèmi, ṣùgbọ́n mo bá àwọn àfáà rìn débi tí mo fi mọ̀ yìí pé lótìtọ́ àti ní òdodo Islam wà. Mo bá àwọn oníṣẹ̀ṣe rìn débi tí mo fi mọ̀ pé lótìtọ́ àti ní òdodo ìṣẹ̀ṣe wà. Ọ̀rẹ́ wa, máa wo màálù ẹ, má jẹ́ kó kọlu mọ́tò mi o. Ìyẹn ni ìyẹn ló máa dájà lẹ̀ o. Jẹ́ kó máa jẹ tiwọn lọ́hùn yẹn, kó súnmọ́ òun. Àhẹ́n, wọn kì í mo láìkí ẹ, ọ̀rẹ́ mi ni ẹ, so má jẹ́ ká jà, kó súnmọ́ òun dáadáa. Bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń bá wọn sọ̀rọ̀, kó má kọlu gíláàsì mọ́tò. Ìta ṣíṣe ń rí wọ́ kiri nìyẹn o. Àwọn ọmọ ìyá wa ló ń kọjá, wọ́n ń kí n lé. Now, ká súnmọ́ ibi ọ̀rọ̀ tá à ń lọ lénìí. Wáyé tó fi jẹ́ wípé lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, àwọn kan ń gbìyànjú láti kọ wá lẹ́sẹ̀, a ò dẹ̀ fura. Mo máa pinpoint àwọn nǹkan méjì mẹ́ta kan. Àwọn kan ti gba owó, Ọlọ́run nìkan ló mọ̀ wọ́n, ṣùgbọ́n wọ́n ti gba owó wípé àwọn ò ní jẹ́ kí Yorùbá kó débi tó fẹ́ dé, pé àwọn máa frustrate gbogbo effort àwọn tó wà lórí ẹ̀. Bọ̀ mo fẹ́ ká mọ̀ kinní kan lónìí, nǹkan kan lónìí. Ẹ má jẹ́ kí wọ́n flag program yẹn jọ. Ẹ bá wa try bẹ́ẹ̀ sí, ẹ má yẹ kó flag wa. Mo fẹ́ ká mọ̀ kinní kan lénìí wípé ayé fẹ́ ayé kọ̀, Yorùbá máa dúró, ṣùgbọ́n ṣá à nídìí ká kó wàhálà bára wa o lórí ọ̀rọ̀ Yorùbá struggle yìí. Àwọn èèyàn kan fẹ́ ni mo fi sọ pé we don't need unnecessary riot. Tí Yorùbá bá máa dúró, Yorùbá máa dúró. Ẹ jẹ́ n béèrè nǹkan mẹ́ta kan lọ́wọ́ wa náà kí n tó tẹ̀síwájú. Ṣé a nídìí ká kọlu gọ́fìmẹ̀ntì ni ká tó sì kí ọ àdúgbò wa? Ẹ̀yin kan lè má mọ nǹkan tó ń ṣẹlẹ̀, but èmi máa já yín sáwọn nǹkan kan, torí àwọn abiyamọ kan wà, wọn ò sùn láàárọ̀, wọn ò sùn lọ́sàn-án, wọn ò sùn, wọn owó lórí ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ dúró yìí. Náà tí Yorùbá bá fẹ́ dúró, ṣé ó yẹ kí a fúnra wa ní problem tí ò nídìí ni? Àwọn kan wà tí wọ́n ń gba owó láti wọ àárín wa, wọṣọ gẹ́gẹ́ bí Yorùbá Nation agitator, láti máa mú, láti máa jẹ, láti máa bá wọlé, bá wa jáde bí ẹni pé kan náà ni wá, but owó iṣẹ́ wọn náà gbà, wọ́n wá ṣiṣẹ́ ni. Ohun tí àwọn fẹ́ ṣe ni pé kí wọ́n cause problem débi pé ìjọba lè sọ Yorùbá movement lẹ́nu. Kò dẹ̀ lè possible, torí pé we are very peaceful people and àlàáfíà ti ń jọba láàrin wa kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá Nation. Àwọn tí wọn ò fẹ́ kàlàáfíà jọba, Àwọn làwa ń bá wí, àwọn làwa ń bájà pé kò ní ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀. Gbogbo ọ̀nà ni wọ́n ń gbà. That's why ẹ rí i pé mi ò kí ń change topic. Tí n bá lọ ọ̀tún, tí n bá lọ òsì, mo máa ń padà wá sórí pé kí ni o, Yorùbá nation, Yorùbá kingdom, Yorùbá generation, we stand. Ọ̀rọ̀ mi yé mi o, ṣùgbọ́n òwe ni màá fi máa pa ní most of the time. Àwọn kan pè mí pé ẹ kí n tó ṣe program lénìí, ẹ kí ló dé tí mi ò dá sọ̀rọ̀ Màmá Kaola? Mo ní kí ló kan, ṣé kí ló kan tèmi pẹ̀lú Màmá Kaola? Èmi believe pé Màmá Kaola, pé wọ́n kàn ń catch cruise ni. Tó bá fẹ́ ṣe ẹ̀sìn Islam tí gbogbo wa mọ̀ wọ́n sí, tàdé pọ́n wọn lélẹ̀ lórí kọ́ ṣe, but kọ́ máa dédé dá sọ̀rọ̀ pé ẹ ọwọ́ ọkùnrin tó bá fẹ́ mọ ọkùnrin tó lóko, ẹ ọwọ́ ẹ̀ kéré, ẹ ẹsẹ̀ ẹ̀ kéré, ẹ̀kọ́ ọkàn agùn, gbogbo kinní yẹn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Èèyàn ṣáà ní àǹtí Yinka TNT, àwọn náà máa ń sọ̀rọ̀ abẹ́, wọ́n ń sọ̀rọ̀ okó àtòbò, wọ́n máa ń fẹnu pè tán ni. Àǹtí yẹn ti ẹ̀kọ́rin kan pé kí ló ń mú wọn pé òbò lójú ara, àbòsí ni, kí ló mú wọn pé okó ní kinní kinní kan ni. Àǹtí yẹn sọ àwọn ọ̀rọ̀ kan. Tẹ́ bá dẹ̀ gbọ́ program ẹ̀ mọ̀ pé táwọn obìnrin ilé tó bá fi ìgbéraga, tó bá fi àṣejù sí ilé wọn, máa tòrò, wọ́n máa rí ọkọ wọn mú. Ọkùnrin náà, obìnrin rẹ̀ ní lè pé lọ́dẹ̀ tàbá follow. But so mission tàǹtí yẹn nìyẹn, kò ń ṣe mission tèmi. Ẹ lè pè mí pé kí mi lọ máa dá sírú. Èmi náà ní family mission láti máa sọ gba ọkọ àtìyàwó níyànjú. Mo máa ka àwọn nǹkan fún wa lénìí, àwọn nǹkan tí kì í jẹ́ kí ọkọ níláárí, àwọn nǹkan tí kì í jẹ́ kí ìyàwó kó jèrè rí ọkọ tàbí kó jèrè ọmọ, tàbí tó lè mú kábíyamọ sọnù tí ọjọ́ ọmọ ẹ̀, ọjọ́ ayọ̀ ẹ̀ bá dé, kò ní lè jẹ́. Mo sì máa sọ̀rọ̀ débẹ̀ èmi náà, but ọ̀tọ̀ọ̀tọ̀ ní topic tọ́lọ́run gbé lóníkálukú lọ́wọ́. Bí Yorùbá ṣe máa tòrò, bí ìdílé ṣe máa tòrò nílẹ̀ Yorùbá, bá láfíà ṣe máa jọba la rán èmi. Kí wàá ló kàn mí pẹ̀lú pé mo sọ fẹ́ nìyẹn, má text irú ẹ̀ sí mi wọ́n. Gbogbo èèyàn kan ló máa gba tiwa o, torí pé gbogbo àwọn kan wọ́n á fẹ́ kẹ́ ṣubú, wọ́n á fẹ́ divert yín sí nǹkan tí Ọlọ́run ò gbélé yín lọ́wọ́. Tẹ́ bá dẹ̀ ti lè tẹ̀lé, problem ni. Màmá Kaola òṣèmí, mi ò mọ̀ wọ́n rí, wọn mọ̀ mí rí, orí afẹ́fẹ́ náà láti ń ríra. So mi ò dẹ̀ ní nǹkan kan torí mi ò ṣe Muslim, but nǹkan tí mi kàn fẹ́ sọ fún wọn ni pé tó bá ní mission, bóyá romantic mission, kọ́ máa kọ́ àwọn èèyàn nípa pé bóbìnrin ṣe lè ṣe tọkọ ò ní sálọmọ ẹ lọ́wọ́, bóbìnrin ṣe lè ṣe tó ní dopó lójijì, bóbìnrin ṣe lè ṣe tí òfin ní di lémoṣú lójijì tàbí kó di yàndágbé lójijì. Tó bá ń kọ́ àwọn èèyàn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, but kó jẹ́ kó mọ̀ wípé yẹn làwọn fẹ́ kọ́ àwọn èèyàn, kì í ṣe pé ẹlẹ́sìn ẹ̀ ń kọ́ àwọn èèyàn ní ẹ̀sìn, bá ṣe ń gbàdúrà, bá ṣe ń ṣẹ́gun, ẹ tún lọ sórí àwọn nǹkan tó jẹ́ pé wẹ́ èmi ò lè sọ̀rọ̀ mọ́ọ̀ṣì lórí ẹ̀. Bọ́lọ̀ ń ṣe rán wọn nìyẹn. Àwọn àfáà tó dẹ̀ máa dá wọn lóhùn, wọ́n ti ń bá wọn fà. So kí ni ọ̀rọ̀ Yorùbá nation là ń sọ? Kí ló fẹ́ tún mú mi lọ síbẹ̀? I don't think I need that. So àwọn tó ní mission, tó ní topic lórí yẹn, àwọn lè máa bá wọn fà á. Now, kí ni nǹkan tí mo wá fẹ́ sọ lénìí? Yorùbá ti dúró kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní pariwo Yorùbá nation, but àwọn wo ni ò jẹ́ kárí pó dúró? Mo fẹ́ kà wọ́n fún yín lénìí. Number one, kẹ́ lè mọ̀ pé àwa Yorùbá, ìta fi ń ṣera wájú táwọn Fúlàní àtàwùsá fi ń ṣe wá lọ o. Kẹ́ lè mọ̀ wípé àwa Yorùbá, èyí tí a fi ń ṣera wa ó pọ̀ ju èyí tí àwọn Haúsá, àwọn Fúlàní, àwọn Ìgbò tó fi ń bá wa jà, ó pọ̀ jù lọ. Mo dẹ̀ fẹ́ ṣe òfófó kan fún yín lónìí. Gbogbo àwọn kidnapper kidnapper tá à ń gbọ́ yìí, most of them kọ́ ni Fúlàní. Òótọ́ nípa ti mọ̀ pé àwọn babańlá wa ti wà, àwọn babańlá wa ti wà tipẹ́tipẹ́ lórí struggle against Fulani kingdom kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ní sọ Fulanization agenda nílẹ̀ Nàìjíríà. Ní àwọn baba ńlá wa gan ti rí pé àwọn kan kò yẹ kó máa ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ ti ń bá wọn, àwọn ará bí yẹn tó ti ń bá wọn jà kó tó tó time yìí. But gbogbo àwọn tó ń bá jà yìí, a mọ̀ wọ́n, but gbogbo wọn náà kọ́ lọ́wọ́ wọn ò mọ̀. Àwọn Fúlàní kan wà tó yẹ pé tíyàn bá lé lòun lọ bá wọn jà, bóun lọ pa wọn, èèyàn ṣẹ lọ́hùn ni. Yàtọ̀ sí yẹn, àwọn Ìgbò kan wà táwọn náà ń ṣe kí ṣe gbígbà kan ni wọ́n gbé Evans. Ṣé Fúlàní ni Evans ni? Ṣèbí Ìgbò ni? Ṣé kò máa gbé ọmọ Ìgbò ẹgbẹ́? Ṣèbá ti gbọ́ nípa títí kí ló ń porúkọ ẹ̀ rí, mánu ilẹ̀ Ìgbò yìí tó lóun wòlíì kan tó pe rẹ̀ ń wòlíì, tó jẹ́ pé gbàtọ́ dé shrine yẹn. A ti gbọ́ nípa tòkìjà shrine náà. Ṣáwúsá làwọn yẹn ni? Ṣé Fúlàní ni wọ́n ni? So ìgbà míì wà á nídìí ká tanra wa jẹ o. Ṣé Clifford Orji, ṣé Fúlàní ni? Àbí kò máa dárúkọ pé àwọn Yorùbá wà láàrin àwọn tóun bá ṣiṣẹ́? Àwọn kan wà nílẹ̀ Yorùbá tá a gbọ́dọ̀ máa dárúkọ, tó mọra wọn, tó jẹ́ pé àwọn náà kidnapper ni wọ́n.
Bí àṣà bàbá mi, ó ní ọ̀pọ̀ ló ṣe big man lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe é rí. Òótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ ṣe big man, big woman, níṣẹ́ ọwọ́ wọn ò ṣe é kàn. Àyájá bàbá yẹn nìkan tó rí. So àwọn Yorùbá, àìmọye Yorùbá mélòó la fẹ́ kà? Ṣé ti tàfáà ni, àbí ti pásítọ̀, àbí ti wòlíì tí wọ́n bá tó jẹ́ pé yes, òun náà ń ra ẹ̀yà èèyàn, wọ́n ka mọ́ wọ́n ka tó pààyàn? So gbogbo wọn náà kọ́ ni Fúlàní. Àwọn kan wà láàrin wa tó jẹ́ pé Yorùbá ni wọ́n, àwọn ló ń fún wọn lọ́wọ́ pé ẹ wọlé síbẹ̀ yẹn, owó wà lọ́wọ́ ìyá yẹn, owó wà lọ́wọ́ bàbá yẹn, bọ̀dá yẹn máa dé ní next week, ẹ̀ máa yẹn máa dé ní next month, ẹ súnmọ́, tó bá ti dé, ẹ kidnap ẹ, kẹ́ lè rí 50 million gbà. Ló fi jẹ́ pé o gbọ́dọ̀ ṣọ́ orí ara ẹ, o gbọ́dọ̀ lè mọ ọmọ ẹni tó ń ṣe, kó dẹ̀ dúró tán lọ́kùnrin, kó dúró tán lóbìnrin. Àsìkò tó bá yẹ kó jẹ ẹ̀fọ́ kára ẹ dá, jẹ ẹ̀fọ́ kára rẹ dá. Àsìkò tó bá yẹ kó jẹ ewédú, jẹ kára ẹ dá. Àsìkò tó bá yẹ kó jẹ àmàlà, jẹ kára ẹ dá. Ìgbà tó bá yẹ kó jẹ ẹ̀bà, jẹ ẹ̀bà kára ẹ dá. Ìgbà tó bá yẹ kó jẹyán, jẹyán kégungun le. So kì í ṣe Fúlàní nìkan làwọn tó ń ṣe olè, kidnapper, máa pààyàn. Àwọn Yorùbá àti Haúsá àti Ìgbò wọn lọ wà láàrin wọn, adẹ̀rìn pẹ̀rẹ̀. So kó ní kálukú ṣọ́ orí ẹ̀, mọ ẹni tó máa sọ̀rọ̀ ẹ fún, kó dẹ̀ múra. Mo láwọn egbògi tí mo máa tà fún yín léni o. Àti à ń gbá research lójoojúmọ́. Ẹni tí ìdí ẹ̀ bá ń yọ, tí ìdí ẹ̀ bá ń yọ, máa fi wọ̀nyí. Canvas, ẹ jọ̀ọ́, ẹ bá ń gbé àwọn láìlọ́ yẹn, ẹ bá ń gbé wá àtàwọn kinní yẹn. So tó bá tásìkò, máa fi wọ̀nyí. Ẹni tí ìdí ẹ̀ yọ tó jẹ́ pé gbogbo ṣan ara ẹ̀ gan ti wọnú, gbogbo ṣan ara ẹ̀ ti wọlé, ẹ oògùn wà, àgbo wà tí wàá mú, ìdí tó ti yọ á dẹ̀ wọlé. Powder wà tí wàá yàgbẹ́, tí wàá bù sórí ìgbẹ́ yẹn, ìdí tó ti yọ á dẹ̀ wọlé. Àti gbá research ẹ̀, tested and trusted ni. Nǹkan tá a bá tà fún yín, yálà seal, yálà àgbo, yálà àgúnmu powder, anything tó lè ń kó jẹ́, ẹ ṣe. Anything tó lè ń kó jẹ́, táwa bá sọ pé báyìí tàṣà báyìí tá òdì bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn o. A máa confirm ẹ̀ fún yín dáadáa. Òun ló ń kó jáde nínú láìlọ́ yẹn. Ọ̀tọ̀ lélẹ̀, iṣẹ́ lélẹ̀, iṣẹ́ lélẹ̀, àwọn tó iṣẹ́ làwọn yẹn, but àwọn eléyìí àgbo ní tààràtààrà tààràtààrà. Ó ti dà bẹ́ẹ̀. Now, kí ni nǹkan tí mo fẹ́ sọ lénìí? A ní láti wà very careful, ká múra, ká múra gidi kó le, ká múra gidi kó le. Kì í ṣe pé àwọn kidnapper báwọn Fúlàní nìkan, àwọn tó ń gbanugbó kiri nìkan, ọ̀tọ̀ ní case tàwọn èèyàn. Àwọn kan ti wà nínú ìlú tó jẹ́ pé wọ́n ń bá àwọn èèyàn wa ṣiṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run máa gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run dẹ̀ máa gbé wa borí lórúkọ Jésù. Now, ọ̀nà wo là ń gbà create enmity láàrin ara wa tá a dẹ̀ gbọ́dọ̀ yanjú? Ẹ wo àwọn ṣafẹ́ sọ pé báwo ni Yorùbá ṣe ń ṣe tí ọjà, question mẹ́ta mo fẹ́ béèrè: báwo ni Yorùbá ṣe ń ṣe tí ọjà fi ń kún? Question kìíní nìyẹn. Báwo ni Yorùbá ṣe ń ṣe tí ọjà fi ń kún? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí the true meaning of Yorùbá nation. Many of us, we are shouting Yorùbá nation, we don't understand what is the meaning of Yorùbá nation. Many people are just looking for way to make money or the way to just show off. Many are just looking for way to cause riot. That's why tọ́pọ̀lọpọ̀ ò ṣe fẹ́ darapọ̀. Ṣùgbọ́n àwọn kan náà wà tó jẹ́ pé èèyàn burúkú ni wọ́n, ọwọ́ wọn ò mọ́, wọn ò gbàdúrà kí Yorùbá dúró. Gbogbo ẹ̀ la fẹ́ sọ díẹ̀ nípa ẹ̀ lénìí. Ọ̀rọ̀ ìní yìí ó lè má ba gbogbo àwọn ọ̀tá Yorùbá lára mu oṣù mọ́mọ́ á sọ díẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa náà: what's the true meaning of Yorùbá nation? Iṣẹ́ tí àwọn bàbá Awólọ́wọ̀ ń ṣe bọ̀, òun ló ń jẹ́ Yorùbá nation. Iṣẹ́ tí ìjà táwọn bàbá Akíntóyè, àwọn bàbá Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì gbà yẹn, ìjà tó jà kù, òun ló ń jẹ́ Yorùbá nation. Ìjà táwọn bàbá Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì tí wọ́n jà kù, òun lọ́rọ̀ Yorùbá nation. Ìjà tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, Kúrúnmí, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, ìjà tó jà kù, òun ló ń jẹ́ Yorùbá nation. Ìjà tí àwọn tó kọ́ Cocoa House nìbàdàn tí wọ́n jà kù, tí wọ́n jà parí, òun ló ń jẹ́ Yorùbá nation. Ìjà tí àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ti sìn táwọn náà ń jà lọ́wọ́lọ́wọ́, òun ni Yorùbá nation. But our new era Yorùbá nation yìí, Ọlọ́run kàn ràn àwa lọ́wọ́ láti jẹ́ kó spread, kó di tí gbogbo ayé gbàgbé ẹni gbàgbà ọtí pé yes, ó dojú ẹ̀ àlọ́mọ àtọmọdé àtàgbà. Àwọn Ọlọ́run lò láti ṣí aṣọ lójú eégún Yorùbá nation. But Yorùbá nation ti pẹ́.
Àwọn olówó ń dí Yorùbá Nation lọ́wọ́ tí wọ́n jẹ́ kí a ti actualize ẹ̀? Mo fẹ́ sọ àwọn mẹ́ta fún wa lénìí. Bọ̀ kí n tó sọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ wa. Báwo ni àwọn ọmọ Yorùbá ṣe ń ṣe láì tí ìkéde Yorùbá Nation tí wọ́n ń ṣàkóso ọjà ńlá, tí ọjà ńlá ó dẹ̀ gbọ́ control? Sá.
Tó máa kún dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Tó máa pọ̀, tó máa gbòòrò.
Tọ́jà máa gbòòrò. Báwo làwọn Yorùbá ṣé ìjọba ló wá bá wọn ṣe bẹ́ẹ̀ yẹn ni?
Ẹ máa wọjà Gbági.
Now, báwo ni Yorùbá ṣe ń ṣe tí àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá, àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá, báwo ni Yorùbá ṣe ń ṣe tí àwọn ṣọ́ọ̀ṣì ńláńlá fi ń kún àkúnwọ́ dálẹ̀? Mo fẹ́ dárúkọ àwọn mẹ́ta kan yẹn fún wa lénìí. Àwọn tó ń da struggle yìí láàmú kì í ṣe àwọn tó ń bá màmá Onítìrí jà ló ń da struggle láàmú. Àwọn gangan kọ́ tààrà tààrà, wọ́n ń lu àwọn yẹn ni. Kì í ṣe àwọn tó ń bá Ìbà Gani Adams jà, àwọn kan ló ń da struggle Yorùbá láàmú o. Àwọn kan ló ń yá wọn yẹn lò tó fi ń kọlu bàbá yẹn, àwọn kan ló ń yá wọn lò. Kì í ṣe àwọn tó ń bá bàbá Akíntóyè jà, tó ń sọ wọn lórúkọ tọ́lọ́run ò pè wọ́n, tó ń parọ́ oríṣiríṣi mọ́ wọn. Àwọn yẹn kọ́ ni ọ̀tá struggle yìí o. Àwọn yẹn image lásán làwọn yẹn, òjijì lásán, afẹ́fẹ́. Wọ́n rán àwọn yẹn wá ní. Àwọn kan wà níbì kan tó ń da Yorùbá láàmú. Ẹja ṣí aṣọ nídìí, ká ṣí aṣọ nídìí òkú lẹ́nìí, ká lè mọ ẹni tó lòkú, ká lè mọ irú òkú ẹni tí ń ṣe. Ṣe rí, mi ò mọ̀ bóyá ẹni dáhùn question yẹn. Báwo ni Yorùbá ṣe ń ṣe tí ọjà Òyìngbò, ọjà Gbági, ọjà Ìdúmọ̀tà, Ẹ báwo ni wọ́n ṣe ń ṣe tó fi ń govern ọjà yẹn, tọ́jà fi ń kún?
Nìbàdàn. Ó kún jù.
Ìjọba kan ní Yorùbá. Ẹ má sọ pé Yorùbá kì í ṣe ìjọba. Ìjọba kan ní Yorùbá fúnra wa.
Ọjà Láfẹnwá.
Káàkiri bẹ́ẹ̀. Báwo ni Yorùbá ṣe ń lọ́ ṣe ń coordinate ọjà? Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, báwo ni Yorùbá ṣe ń ṣe àwọn chọ́ọ̀chì ńláńlá tá a ní nílẹ̀ Yorùbá tó ń kún, ó ń kún dé ẹnu, ó ń kún wọ́dà sílẹ̀? Báwo ni wọ́n ṣe ń coordinate ẹ̀? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa ná. Ẹ fẹ́ mọ ọ̀tá Yorùbá Nation, ẹ wá wò, ẹ máa mọ̀ ń sìn, ẹ máa mọ̀ ń sìn. Báwo ni àwọn bàbá Débóyè, àwọn ìyá Kìlómẹ̀, àwọn Bíṣọ̀bù Oyèdépò, àwọn bàbá Wilson Bádéjọ Four Square and co, àwọn tó lagelu, tó dá agelu sílẹ̀, àwọn ìran bàbá Akíntóbi Àjàyí Aroyibíkà, báwo ni wọ́n ṣe ń ṣe tí wọ́n fi ń rí crowd tó tó yẹn láì ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló wá bá wọn rán ẹ̀? Ìgbà kan gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ láwọn fẹ́ máa bá wa rán nu ṣọ́ọ̀ṣì. Bàbá Primate, bàbá Henry Primate Ayọ̀délé, ó para, ó gbọ́n rí pé ẹ dán wò, ìjọba tó bá dán wò á lóun òṣèjọba mọ́, á lóun òṣèjọba rí láyé òun. Ó sọ ni tó grant interview live fún Manu Asabe yẹn pé tó bá bí èmi ò ní kẹ́ ẹ má ṣe o, bọ̀ tó bá jẹ́ kí bàbá ńlá kù ìjọba kan ló bá mi dá ṣọ́ọ̀ṣì, ló bá mi kọ́ ṣọ́ọ̀ṣì, á wá sọ bóyá sọ fún wọn nìyẹn. Kí ló fẹ́ fa rubbish sákúlà wèrè wo lẹ fẹ́ pín dé ṣọ́ọ̀ṣì? Ẹ fẹ́ monetize church mọ́ wa lórí? Ṣé tẹ mo bá ṣe foundation àbí tẹ mọjọ́ tí mo jẹ̀yà bí ẹni máa kú, tí mo forí fọ́gbó, tí mo fara nulẹ̀, tí mo kógbẹ́, tí mo ṣe, tí mo nùgbẹ́ran nu tèèyàn kí ṣọ́ọ̀ṣì tó dúró?
Tí mo jẹ àti
Ẹ wá lẹ fẹ́ wá, ẹ fẹ́ wá bá mi govern church. Ẹ máa bọ̀ tẹ́ bá tó bẹ́ẹ̀. Ìwọ tó bá bí ẹrẹ pé sójà ní àbíámì ni wá mark church mi àbí kó wá tí bàbá Oyèdépò náà faraya. Ó túmọ̀ sí pé ìjọba gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kọ́ ló ń coordinate churches. Èrò dẹ̀ ń kún bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń pawó gidi. Mi ò fẹ́ dárúkọ ní ìjọ kan tiẹ̀ wà tó jẹ́ pé ní church tàwọn yẹn, àwọn tún ti ní báǹkì. Ẹ̀yin tẹ́ ẹ máa mọ̀, ẹ ti mọ̀. Àwọn ìjọ kan wà, wọ́n ní báǹkì. Owó tí wọ́n bá pa ní program wọn tó bá ṣe, wọn ò lè kó lọ sí báǹkì Nàìjíríà mọ́. Àwọn fúnra wọn ti ní báǹkì, torí ọjọ́ 3 wọn nígbà tó ń kó lọ sí báǹkì tó ti ní báǹkì tiwọn, ọjọ́ 3 wọ́n sì fi ń ka owó ní, wọ́n ń ka owó wọn ní báǹkì, débi pé àwọn olè tí ń jẹ́ kó lọ máa rob bàbá tó jó lórí wọn. Àìmọye gbà ní bàbá máa ní "In the mighty name of Jesus Christ and power of Holy Ghost" ló fi ń confront àwọn olè tó máa paralyze, tó máa yọ̀bọ̀n wá bá. Ọlọ́run ní kí bàbá yẹn jẹ́ ọmọ Yorùbá gidi tó jẹ̀bà. Báwo ni àwọn bàbá yẹn ṣe ń ṣe tí èrò fi ń kún ṣọ́ọ̀ṣì wọn? Ṣé ìjọba ló ń bá wọn ṣe? Yorùbá Nation, I'm coming. Báwo ni àwọn àfa ńláńlá, onímọ̀ríkàsì ńláńlá oríṣiríṣi, báwo ni wọ́n ṣe ń ṣe tẹ́rọ alọ́ bàbí? Ìjọba kọ́ ló wá fi ìbọn control ẹ o. Àwa ara wa, Yorùbá ara wa, Àwọn Ìgbò ara wọn, àwọn ló control àwọn crowd yẹn o. Kí ló dé tí Yorùbá ò fi ní lè control ìjọba wa? Kí ló dé tí a ò ní lè ṣàkóso àyíká ara wa tó fi di pé à ń pariwo ìjọba, ìjọba? Must we announce that we are country and people begin to fight us before we actualize our dream to this generation? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa náà. Ṣé a gbọ́dọ̀ máa bá ọba jà, máa bá ìjòyè jà, máa bá wọn lórí jà, máa bá wọn alálẹ̀ jà tó ti lọ? Mo ti ẹ̀rá àwọn kan lọ́ ń ṣó fọ́tò Awólọ́wọ̀ láìpẹ́ yìí. Wọ́n ní ẹ̀kan wọ bàtà bàtà gbàǹgbà sẹ́sẹ̀ lásán ni, ẹ̀yin yìí ò dáa rárá, iwájú tẹ́ kọjú sí gan, I believe pé ó lè da ẹ̀yin bàbá yìí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún fọ́tò bàbá Awólọ́wọ̀. Wọ́n send fídíò yẹn, mo ní wẹ́ àgbà ń bọ̀ wá kan ẹ́ òye. Ọmọ tó rí ojú àgbà ní tó ló jìn, ọmọ tó rí ẹsẹ̀ àgbà ní tó ló tínrín. Kó máa rántí pé tòun náà máa dà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ béèrè jù, ohun tójú àgbà rí tó bá jáde sí ojú yẹn á fọ́ ni. Ohun tí ẹsẹ̀ àgbà rí tó fi tínrín tó bá jáde sí ọmọ yẹn, ẹsẹ̀ ọmọ yẹn á rọ ni o. Ló fi yẹ ká ṣe jẹ́jẹ́. Fúnmiláyọ̀ Agbọmọlà, Yorùbá Nation now, we thank God we are on it. Yorùbá Nation tiẹ̀ ti wà before now. Ẹ já sọ fúnra wa, ìmọ̀ sọ pé Yorùbá Nation now yẹn, ẹ try, mo like yín, you are part of us, we appreciate you, but èmi ò believe in Yorùbá Nation now now. No going back ni. Ó ti wà tipẹ́, we can't go back. Ẹnìkan kọ́ ló ṣe máa sọ fún wa pé ẹja ló wà nù sardine. A ti mọ̀ tipẹ́ bí a ṣe fẹ́ ṣe tí a fi máa nítumọ̀ síra wa, òun là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó gọ̀ mi mọ̀ bóyá rẹni tó tọrọ mi yé. Bí a ṣe fẹ́ ṣe tí ọ̀rọ̀ Yorùbá yìí fi máa nítumọ̀ síra wa gangan ni. A ò kàn lè lanúlẹ̀ káwọn kan wá sọ wá di bàǹbù. Ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe ẹ́, a gbọ́dọ̀ mọ nǹkan tá à ń ṣe, a gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ, a gbọ́dọ̀ mọ ibi tá a ti ń bọ̀. Àìpẹ́ yìí ni a rí fídíò kan tó jáde wípé Yorùbá ti wà, tá a ti ń ka kàlẹ́ndà tiwa yàtọ̀ sí kàlẹ́ndà táwọn colonial master gbé wá fún wa yìí, pé oṣù ilẹ̀ Yorùbá gan kì í ṣe 12. Bọ̀bọ́ yẹn dẹ̀ prove ẹ̀ fún wa, apá mi jábọ́. Tabalẹ́ni tó bá mọ nǹkan tó ń sọ, ẹ jẹ́ ká pọ́nlé, kọ́lọ́n lè fáwọn náà lọ́gbọ́n àtìmọ̀ sí. Ó ní òṣùpá ni wọ́n fi ń kayọ́ nílẹ̀ Yorùbá láti ìgbà ìwáṣẹ̀, tó wá dẹ̀ ti pé 18 days, òṣùpá yẹn tó máa paradà, oṣù kan ti pé nìyẹn. Ó dẹ̀ ṣe gbogbo ẹ̀ pé oṣù 13 ni Yorùbá ń lò. Àìmọye nǹkan tí wọ́n ti fi dàrú mọ́ wa lójú. Ó ti pẹ́ tí mo ti ń sọ fún wa wípé oṣù kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, oṣù méjèèjìlá ló lórúkọ tó ń jẹ́. Tí a bá dẹ̀ mọ orúkọ tó ń jẹ́ yìí, tí a bá lò bó ṣe yẹ ká lò nílẹ̀ Yorùbá tá a wà yìí, àwọn nǹkan tó ń bẹ nínú oṣù yẹn máa máa dá wa lóhùn. Àwọn ibi tó ń bẹ nínú oṣù yẹn dẹ̀ máa máa sá fún wa. Oṣù Ìgbé wà, oṣù Èbìbí wà, oṣù Òkúdù wà, oṣù Agẹmọ wà, oṣù Ògún wà, oṣù Ọ̀wẹ̀wẹ̀ wà, oṣù Ẹrẹ̀nà wà nílẹ̀ Yorùbá wa yìí. Ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ló lórúkọ. Ọjọ́ Ajé ó ní ní ta gbọ́dọ̀ ṣe, ọjọ́ Ìṣẹ́gun ó ní ní ta gbọ́dọ̀ ṣe, ọjọ́ Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú ó ní ní ta gbọ́dọ̀ ṣe, Ọjọ́bọ̀ ó ní ní ta gbọ́dọ̀ ṣe, ọjọ́ Ẹtì ó ní ní ta gbọ́dọ̀ ṣe, ó ní ní ta gbọ́dọ̀ ṣe lọ́jọ́ Ẹtì, ọjọ́ Àbámẹ́ta ó ní ta gbọ́dọ̀ ṣe, ó ní ta gbọ́dọ̀ ṣe. Ó ti wà tipẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn tó fẹ́ lajú tipátipá, tó fẹ́ jẹ àjẹpajúdé lọ́dọ̀ òyìnbó, àwọn ló ń kó bá wa. Ẹ já kíyèsí, gbogbo ẹ̀ náà kọ́ níjọba máa bá wa dá sí. Ẹjá tún lé wa ṣe, ìjọba ò lè mú apá tún lé wa ṣe. A kò dìgbà tá a bá jẹ́ kí wọ́n máa wò wá bíi terrorist bíi tàwọn Yíbò lórí ọ̀rọ̀ Yorùbá yìí kó tó di pé adébi tá a fẹ́ dé. Olúwa ránṣẹ́ kan sí wa láìpẹ́ yìí. Wòlíì yẹn sùn. Gbà tí wòlíì yẹn máa jí, ó wá rí àgbàdo tí ò tíì tó jẹ táwọn èèyàn ń yá. Èyí túmọ̀ sí pé ẹ kíyèsára, ẹ̀yin ìran Yorùbá, ẹ kíyèsára, ẹ kíyèsára. Àgbàdo tí ò tíì tó jẹ, wọn kì í yá o. Ẹ jẹ́ kó gbó dáadáa kẹ́ ẹ tó yá, ó léwu. Òwe lọ̀rọ̀ mi o, ẹ jẹ́ kó máa yé àwọn tó máa yé. A ò ní stop. Mo wà pẹ̀lú Bishop Oyèmádé láìpẹ́ yìí, Bàbá Macaulay. Wọn ẹnìkan ṣe interview kan fún wọn. Bàbá yẹn wá ń sọ wípé ó ti pẹ́ tí Yorùbá ti wà, pé UCH, àwọn èèyàn láti India wọ́n wá tọ́jú èèyàn, láti China táwọn èèyàn wá ń sá lọ lé ní wọ́n wá tọ́jú èèyàn, láti London wọ́n wá tọ́jú èèyàn ní UCH nílẹ̀ Yorùbá. Bàbá yẹn bẹ̀rẹ̀ sí ń dárúkọ àwọn nǹkan mèremère nílẹ̀ Yorùbá, which is very truth.
Àwa là ń tara wa, ẹjá sòótọ́ fúnra wa. Àwa Yorùbá, àwa là ń tara wa lọ́pọ̀. Yorùbá lẹ máa rí tó jẹ́ blogger tó máa máa flag program Yorùbá ẹgbẹ́ ẹ̀. Ṣèjọba nìyẹn? Àwa ò ní dárúkọ, but àwa mọ̀ yín. Yorùbá, kí ló dé tínú wa kì í dùn síra wa náà láti ṣe rere? Mo fẹ́ sọ nǹkan kan fún yín, ẹ̀yin tẹ́ ń pariwo Yorùbá nation, Yorùbá land, Yorùbá generation, Yorùbá kingdom, no going back láwà. Yorùbá kingdom láwà. We cannot afford to lose this matter. We cannot fall, we cannot go back. Ẹ̀rọ ni tí mo fi wọlé. Olúwa fà wá jáde èè o lọ́gbùn táyé fẹ́ já wa sí. Abiyamọ ẹ̀ ṣíjú wọlé látòkè káwọn ọ̀tá máa borí. Wọ́n fẹ́ tì wá sí ọ̀gbun, ẹja tira wa sọ́nà. Ìran Yorùbá lẹni tó ń fẹ́ tì sígbó tó ń tirẹ̀ sọ́nà. Ẹja jára wa. Yorùbá lẹ máa rí tóun náà jẹ́ blogger tó máa rí Yorùbá ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe program tó dẹ̀ máa flag ẹ̀. Ara àwọn èèyàn kan flag ẹ̀. Kí ló dé? We don't like celebrating ourselves. Ẹ̀mí àfẹ̀mí àfẹ̀mí. Ẹ jẹ́ sòtọ́ fún yín. Ṣé ẹ rò pé àwọn yàtọ̀ sí church? Tá a bá ń sọ̀rọ̀ nípa church, ó tún ti pẹ́ jù. Ẹ já síra wa níyè. A ò ní lọ sógun àlọ́ọ̀dẹ lórúkọ Olúwa. Àwa ò ní bá wọn ṣòwò àṣedànù. Ẹ gbọ́ dáadáa, ká má bá ṣòwò àṣedànù, ká má bá wọn pọnmi sájáde àpẹẹrẹ. Mo ṣe ń pariwo. Ǹjẹ́ mọ̀ wípé àwọn Yorùbá kan wà tó jẹ́ pé wọ́n ní owó débi pé wọ́n Nàìjíríà ò lówó tó wà lọ́wọ́ wọn? Àwọn Yorùbá kan wà yàtọ̀, ẹ má ti jẹ́ ká sọ̀rọ̀ àwọn pásítọ̀, too much money làwọn yẹn. Àwọn pásítọ̀ kan wà nílẹ̀ Yorùbá, wọ́n ju country míì lọ. Àwọn pásítọ̀ kan wà nílẹ̀ Yorùbá, wọ́n ju odidi country lọ. Àwọn àfáà kan wà nílẹ̀ Yorùbá wa yìí. Ẹ̀ẹ́dẹ̀ ń sọ pé Yorùbá nation now now. Yorùbá ti wà before now. Yorùbá ti wà tipẹ́tipẹ́ before now. Ẹ jẹ́ ká yára wa ní brain, ẹ ká ṣíra lọ́pọlọ. Yorùbá ti wà tipẹ́tipẹ́. Àwọn kan ń bẹ nílẹ̀ Yorùbá tó ń jẹ́ Yorùbá láàrin àwọn àfáà, wọ́n ní owó tí ò sí lọ́wọ́ Nàìjíríà. Àwọn kan ń bẹ nílẹ̀ Yorùbá láàrin àwọn pásítọ̀, wọ́n ní owó tí ò sí lákàntì Nàìjíríà, gbogbo Nàìjíríà lápapọ̀, mọ́ gbogbo owó tí Nàìjíríà ti gbà lọ́wọ́ àwọn tó embezzle owó, mọ́ gbogbo owó epo, mọ́ àwọn kan wà, wọ́n ní triple ẹ̀ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí láàrin àwa Yorùbá. Wọn ò dẹ̀ fẹ́ òtítọ́, àwọn gangan ni ò jẹ́ kí Yorùbá sọ̀rọ̀. We have to be very careful. We have to be extraordinary careful pẹ̀lú movement wa tá à ń ṣe yìí. Òyìnbó kọ́ ló máa wá sọ liberate wa o. Àwọn ẹ̀dá kan wà tá a máa lọ bá sọ̀rọ̀ tá a bá fẹ́ kí Yorùbá nation dúró. Àwọn ẹ̀dá kan wà tá a sì máa bá ta tá a bá fẹ́ kí Yorùbá nation dúró. Àwọn ẹ̀dá kan wà tá a sì máa bá ṣe tá a bá fẹ́ kí Yorùbá nation dúró. Báwo làwọn báǹkì ṣe ń operate? Ṣé ẹ mọ̀ pé ìjọba kan làwọn báǹkì náà ni? Ohun tí ó kù wá kù, ẹ fẹ́ mọ̀ nílẹ̀ Yorùbá, ohun tó kù wá kù òun ni wípé ká fẹ́ràn ara wa, kò sífẹ̀ẹ́. Bá a ṣe ń sọ yìí, bá a ṣe là ń ṣe Yorùbá nation yìí, ǹjẹ́ àwọn káwọn kan sì fi ń ṣe gbájú ẹ̀ tá a gbọ́dọ̀ dárúkọ? Bá a ṣe ń ṣe Yorùbá nation yìí, ǹjẹ́ àwọn pé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n wà láàrin wa, wọ́n dẹ̀ ń fẹ́ kẹ́ wọ́n fẹ́ ká kú? Ǹjẹ́ àwọn pé àwọn kan wà bá a ṣe ń ṣe Yorùbá nation yìí láàrin wa tí wọ́n ń pe àwọn kan lẹ́yìn láàrin àwọn follower wa, láàrin àwọn fans wa tó ń bà wá jẹ́? But àwa ti fi ọ̀rọ̀ wọn lé Ọlọ́run lọ́wọ́ tó rà wá ń rí wọn. Ọlọ́run máa ṣèdájọ́. So mo kí yín o, Táíwò Ẹdúnjọbí, mo kí yín gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé. Màmá mi Nọ́tù Nágódè, mo kí yín mà. Abiyamọ ẹ ní ṣubú dànù, ọ̀pá ọwọ́ yín kò ní jábọ́, ọ̀já yín ò ní sọnù. Adétúnjì Ahmed, mo kí yín o, mo kí yín o. Brother Sunday Olúgbénga Fásùsì Oyèkán Ọládìméjì, mo kí yín. Ọlákànmí Jeremiah, ah, brother mi látọjọ́ tó ti pẹ́. Honourable mi, Honourable Yorùbá Nation, Honourable Adesina Ismaila, mo kí yín o.
Kọ́lá Adams, mo kí yín. Gbogbo ẹ̀yin tí mi ò rórúkọ yín, mo kí yín o. Mo kí yín tológun tológun, tẹlẹ́ṣọ́ tẹlẹ́ṣọ́, tolómìnira tolómìnira. So ẹnìkan kọ́ ló ṣe máa sọ fún wa pé bákan tàṣà, bákan tàwòdì mọ́ lọ́rọ̀ Yorùbá níbi tá a bá dé yìí. Àwa ní ká kíyèsára. Àwọn tó fẹ́ ba nǹkan jẹ́ ló pọ̀ jù. Àwọn tó fẹ́ ba nǹkan jẹ́ ló pọ̀ jù. A ò dẹ̀ fura. Àwa ń lé ibi tí ò yẹ ká sáré gbà, àwa ń sáré gbà bẹ̀ nílẹ̀ Yorùbá. We have some multimillionaire láàrin wa tó jẹ́ pé even tá a bá gba Yorùbá Nation náà, wọ́n sì fẹ́ máa oppress ni. Wọ́n fẹ́ máa oppress ẹlòmíì. Wọ́n dẹ̀ ti ń oppress lọ́wọ́lọ́wọ́ báyìí láàrin wa. Àwọn ló ń oppress Yorùbá Nation. Àwọn kan ló wà láàrin wa tí wọn ò fẹ́ kí ẹ mọ̀ nǹkan tí ó ń ṣẹlẹ̀ báyìí. Yorùbá Nation tá à ń pariwo ó ní pé kí ni? Ẹ ṣàánú àwọn tí ìyà ń jẹ. Ìyà pọ̀, ebi pọ̀, ìyàn pọ̀. Ẹ ṣàánú àwọn tí ò ráṣọ wọ̀. Ẹ ṣàánú àwọn tó ń struggle. Kẹlòmíì bá lè ráṣọ wọ̀, kó bá lè yan fanda, kó lè rìn ló ṣe lọ lú òyìnbó. Ó tún débẹ̀, ó tún lọ mú sọ́wọ́ náà ni. Ẹ̀yin kan dẹ̀ gbé owó yìí dání, kí ló dé tí ẹ ò invest ẹ̀? Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ tó wálé gan tó wá invest, tó sọ pé àwọn Fúlàní pa wọ́n, ara àwọn tó gbé owó dání nílẹ̀ Yorùbá ìpẹ́ làwọn tó ń set wọn up. Yes, àṣírí àtù ṣèbẹ́ni ló pé ọjọ́ 7, àṣírí mi tún máa tú láìpẹ́. Ká tó ka 33 days tó kù, 10 tún máa ṣẹlẹ̀. We don't need to be creating enmity among ourselves. Tẹ́lẹ̀ Yorùbá ti like eléyìí, alọ bẹ́lẹ̀, alọ bẹ́lẹ̀, alọ bẹ́lẹ̀, animal like eléyìí. Kò yẹ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Nǹkan tó ń jẹ́ Yorùbá Nation kọ́ yẹn. Bọ̀bọ́ kan wà, gbogbo ayé ń pariwo ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, wọ́n ń bu lọ́tún, wọ́n ń bu lọ́sì, pàápàá jùlọ ìgbà tó tiẹ̀ tó lọ gbé gbàgbó fún bàbá Tinubu, tó tún lọ campaign fún wọn ní APC. Ah, ẹnu wà kún. But ó yà mí lẹ́nu, bọ̀bọ́ yẹn bọ́yẹ try láti fà wálẹ̀ sí, wọn ò rí fà wálẹ̀. Wọ́n ń pè ní Portable. Mi ò mọ̀ rí o, kò dẹ̀ mọ̀ mí rí, but iṣẹ́ wo oníkálukú ń fi hàn ohun tá a jẹ́ lójú aráyé. Bọ́ọ̀gbẹ́ni yẹn ṣe lóun fagbó tó, bó ṣe ṣe many things tó, hooliganism ẹ̀ tó, ǹjẹ́ ṣàkíyèsí pé kò wálẹ̀? Tó bá fẹ́ kọ́lọ́run máa gbé ẹ̀ga láyé, tó bá fẹ́ kọ́lọ́run máa ṣàánú ẹ̀ gidi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, lọ kọ́ bá ṣe ń ṣàánú aláìní. Mo máa sọ nǹkan mẹ́jọ kan, àsìkò lè má sí mọ́ torí mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn àgbo yìí tọ́lọ́run bá gbà mí láàyè àtàwọn iṣẹ́ tó wà nílẹ̀ yìí. Àwọn nǹkan mẹ́ta kan wà tóbìnrin ń ṣe tí òfin ní jèrè ọmọ tó fi máa kú ẹ̀ láyé. Ìyẹn ò kì í sọ̀rọ̀ gọ́fìmẹ̀ntì, ìyẹn kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation struggle. Ohun tá à ń ṣe ni pé kára tù wá la fi ń ṣe Yorùbá Nation, àbí? Àwọn obìnrin kan wà, ara ò bá a gba Yorùbá Nation jù bẹ́ẹ̀ lọ, ara ò lè tù wọ́n tó fi máa kúrò láyé. Àwọn kan dẹ̀ wà, wọ́n máa jọ lákú ni tó fi máa kúrò láyé. A gba Yorùbá Nation, a ò gba Yorùbá Nation, kábọ̀sibọ́sí a máa gbà. Ọlọ́run ló fẹ́ ṣe, kì í ṣèyàn. Àwọn ọkùnrin kan wà, wọn ò lè jẹ́ wọn ọmọ tó fi máa kúrò láyé. Irú àwọn ẹ̀dá wo lọ́kùnrin? Irú àwọn ẹ̀dá wo lóbìnrin? Mo sì máa sọ̀rọ̀ débẹ̀. Màá kàn sọ méjì fún wa lẹ́ni táyé bá gbà mí. Ǹjẹ́ mọ̀ pé àwọn ọkùnrin kan wà, àgbà Yorùbá Nation, àgbà Yorùbá Nation, ọmọ máa ṣẹrú ni tó fi máa kúrò láyé. Ọmọ aṣakóbàtà ẹgbẹ́ ni. Ǹjẹ́ mọ̀dí ẹ mọ̀ tó ń fà? Máa sọ̀rọ̀ débẹ̀ lónìí. Ǹjẹ́ àwọn ọkùnrin kan wà, ó máa padà ṣakóbàtà, ó máa bóbìnrin fọ pátá ni nínú ayé tá a wà yìí ṣá. Ǹjẹ́ mọ̀ tó ń fà á? Àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan wà tá ò kí ń kíyèsí, tá a máa máa bújọba, tá a máa sọ pé èṣù ni, tá a máa ní Sàtánì ni, tá a máa ní ọ̀tá ni, tá a máa bọ̀ tó jẹ́ pàwọn ara wa gan la ń fìyà jẹra wa. Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ ń fìyà jẹ àwọn èèyàn tí ò mọ̀ nǹkan kan nípa movement yìí. Even nínú struggle yìí, mo dúpẹ́ o, ẹ̀yin tẹ́ ń try. Àwọn kan tiẹ̀ wà ní diaspora yẹn, ah, méjì mẹ́ta ni wọ́n, ah, èèyàn ni wọ́n. Wọ́n á ṣoore, wọ́n á dẹ̀ gbójú kò ń bẹ̀ láláì gbé báńkì àkáǹtì síta. Wọ́n á dẹ̀ pè mí, ah, bàbá wòlíì, ah, iṣẹ́ lẹ̀ ń ṣe o. Níta tún bẹ̀rẹ̀ kínní sí, àwọn kan ló ràn wá lọ́wọ́ débi. Lágbára Ọlọ́run ẹ̀ ní wálẹ̀. Mo dẹ̀ wọ́n pé máa parí ẹ̀. Yàrá mẹ́fà la máa ṣe síbi, mẹ́fà. Ṣìbẹ̀rẹ̀ bó ṣe rí, mẹ́fà la máa ṣe. A dẹ̀ máa ṣe, ó máa pé. A máa sin ìgbín, a máa gbin ọ̀gẹ̀dẹ̀ yí gbogbo bíi ká, a máa ṣe fẹ́ǹsì bíi láìpẹ́. Ọlọ́run ló máa ṣe, kì í ṣèyàn. Àwa ò rush. Ọmọ Yorùbá Nation tó bá fẹ́ nísinmi, má rush.
Ohun tó ń jáde léni nìyẹn. Àgbàdo wa ó ti ń yọ ọrẹ́, ó kù díẹ̀ kó gbó láti tó jẹ. Ẹ má kánjú jẹ kó ba lè báyàn kálẹ̀. Wáyé tá fi máa dára wa láàmú? Wáyé tá fi máa bára wa jà? Ẹ fi àwọn olórí sílẹ̀ tọ́ba láwọn ò ṣe tí ẹ̀yin tẹ́ ò tẹ́ ẹ̀yin tẹ́ fẹ́ ṣe, ẹ já pera wa jọ ká ṣe nǹkan kan. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí jókòó, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Ìmẹ̀kọ, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Abẹ́òkúta, ṣùgbọ́n ṣá díẹ̀ ọmọkùnrin ò tó. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí diaspora, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí Èkìtì, iṣẹ́ lẹ́ ń ṣe. Ẹ̀yin tí Ìtorí, mo dúpẹ́, mo kí yín, ẹ kúṣẹ́. Ṣùgbọ́n ṣá, we are going places. A ò gbúdọ̀ complain. A kì í kí aláṣẹ kùkú ṣẹ́ o, àfaláṣe parí. Ẹnìkan pè mí láìpẹ́ yìí, ó lóun fẹ́ mọ ẹjọ́ ṣé wọn ti flag program yìí ṣá, torí mo ṣe ń wò tó ti sáàsì. Ẹjọ́ tí ẹ bá wà ń bẹ̀, ẹ bá mi type Yorùbá di òmìnira. Bàbá yìí ní yes o, you are talking sense. Ta ló sọ̀rọ̀ yìí? Fúnmiláyọ̀ Agbọmọlà. Ok, thank you. Ẹ bá mi tẹ Yorùbá di òmìnira. Ẹjọ́ yín tẹ́ ń wò, ẹ bá mi tẹ kẹ̀dẹ̀ bá mi share ẹ̀. Àwọn ará bí tún ti dé, wọ́n ti fẹ́ flag wa o, wọ́n ti fẹ́ flag wa, wọ́n ti gbéṣẹ́ wọn dé. Àwọn ọ̀tá òtítọ́, àwọn ọ̀tá òdodo, ẹni máa máa tàn wọ́n jẹ, tó máa máa parọ́ fún wọn lọ́fẹ̀ẹ́. Ẹ bá wa tẹ bá mọ̀ pé ẹ ṣì ń wò mí, àwọn kan ti ń tẹ like, ẹ ṣe. Ẹ jọ, ẹ bá mi type ẹ Yorùbá, ẹ má kàn máa wò wá. Tẹ́ ẹ bá tiẹ̀ lówó tẹ́ máa fún wa, ẹ try kẹ́ contribute, kẹ́yìn náà show commitment, ká mọ̀ pàdíjọ wa. Yes, ok, màmá ti sọ̀rọ̀, màmá Nagode. Ẹ Yorùbá di òmìnira, ẹ ṣe. Yorùbá di òmìnira. Mo fẹ́ rí ẹni 10 sí. Yeah, honourable Yorùbá Nation, Yorùbá di òmìnira. Thank you sir, thank you sir, thank you sir. Yeah, Ọlámi Nurudeen, thank you. Yorùbá di òmìnira, ẹ ṣe. Wọn ò tí ì rí wa flag, ẹ má jọ flag, má bá wa ṣe ẹ. Adékìlẹ̀kùn, Adékìlẹ̀kùn Táíwò Ẹdúnjọbí, ẹ ṣe. Yorùbá di òmìnira, ẹ ṣe. Ẹ má kàn máa wò wá, ẹ bá wa flag ẹ. Mi ò ní YouTube o, wọn láwọn kan monetize. Mi ò ní YouTube, a máa ṣí YouTube láìpẹ́, máa sọ fún yín, máa announce ẹ. Fọlákẹ́ Ṣódíyà, Yorùbá di òmìnira, ẹ ṣe. Táíwò Rabiu, Yorùbá di òmìnira, àti pé méje bẹ́ẹ̀ yẹn, ó kù mẹ́ta. Kọ́láwọlé dí Ṣakiru, Yorùbá di òmìnira. Thank you, thank you sir, thank you ma. Olúṣọlá Adédèjì, ah, àwọn èèyàn gidi wà pẹ̀lú mi. Olúwa ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin kan ṣì wà, tá bá ti tó 20, tá bá ti tó 10, ó ti tó èmi. Adébóyè Waheed Adé, Yorùbá di òmìnira, ẹ ṣé. Young Nia, Yorùbá di òmìnira. Síkírù Adéníjì, Yorùbá di òmìnira. Ẹ wò ó sìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ wọlé, tó ń tẹ like, tó ń sọ pé Yorùbá di òmìnira, Muslim pọ̀ ńbẹ̀. Kí wọ́n lè mi Christian, mi ò fẹ́ bá Muslim ṣe. Báwo ni mo yẹ fẹ́ ráyọ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń lé ayọ̀ fúnra wa torí ìwà ara wa àti torí àìmọ̀ nǹkan mọ̀kàn tí wọ́n fi kó bá wa. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, bá mi share ẹ̀ dáadáa, ẹ bá mi share ẹ̀. Tẹ bá lè share ẹ̀ 20 times, ẹ ṣáà máa tẹ share. Àwọn tó máa wo máa wo. John Johnson, Yorùbá di òmìnira, ẹ ṣé. Mo fẹ́ sáré ka, mo fẹ́ ka àwọn ìwà mẹ́ta tí kìí jẹ́ kí ọkùnrin níláárí. Mo fẹ́ kà á. Ẹ wọ́n ní ká ṣe ní mẹ́ta mẹ́ta. Màá ka ìwà mẹ́ta tó máa affect obìnrin náà, màá kà fún wa. Esther Ọládélé, Yorùbá di òmìnira. Ayé yín di òmìnira, ayé tèmi náà di òmìnira, ìpè mi di òmìnira, iṣẹ́ mi di òmìnira. Àdúrà pé 40 days lónìí, lórúkọ Jésù Kristi, ẹ ò ní jábọ́, ọmọ aráyé ò ní dẹ̀mí légbodò, ẹ máa máa mọ̀ ṣe. Lórúkọ Jésù Kristi, ẹ ò ní ṣàṣetì láyé. Lórúkọ Olúwa, gbogbo ìdáwọ́lé yín á máa yọrí sí rere. Mo máa ń sọ kíní kan fún wa, àwọn tó ní àwọn òun ṣe Muslim, àwọn tó ní àwọn òun ṣe Christian. Níjọ́ kan mo wo program kan, àmì Ọlọ́run, àfa àmì Ọlọ́run lọ́sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ nípa àṣírí tó ń gbé inú ohun Jésù. Inú mi dẹ̀ ń dùn sí máa yẹn látijọ́ yẹn. Ohun lásán ni, ohun lásán là ń jẹ, ohun lásán là ń tà. Ohun ló fi ń sọ pé kígi fàya tí igi fi ń fàya. Ohun ló fi ń sọ pé kí ogun dúró jẹ́ tí ogun fi ń dúró pẹ́ tó fi ń dúró jẹ́. Ohun ló fi ń pe Jésù tíṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀. Ohun ló fi ń pe Ànábì Muhammad tí ogun fi ń ṣẹ́. Àṣẹ wo ló ń gbénú ohun ẹ yẹn gangan ní ìṣù? O lè lò fún Jésù, o lè lò fún Ànábì Muhammad, o dẹ̀ lè lò fún òjíṣẹ́ ńlá fúnra rẹ̀ gangan bá wọn bá. O lè lò fún ṣẹ̀ṣe tó bá ń wẹ̀, o lè fi tiẹ̀, o lè lò lára igi. Kí àṣẹ ti wà gangan là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Àṣírí ni Ìwọ tó bá tọ́ ẹnìkan máa béèrè lọ́wọ́ mi, á ní báwo tiẹ̀ ni wọ́n ṣe máa ń túmọ̀ náà àwọn olówó yẹn, àwọn tó máa ń sọ̀rọ̀, tó máa ń jíṣẹ́ ṣọ́ọ̀ṣì yẹn, báwo ló ṣe máa ń ṣe náà? It's very simple and it's very easy. Tó o bá ti gbóhùn, tó o dẹ̀ ti nímọ̀ àyà, wàá túmọ̀. Tó o bá ti ríran, ẹni tó ń sọ̀rọ̀ gan, ẹni tó ń ṣèdè gan, ó lè má sọ nǹkan tí anybody gbọ́, ṣùgbọ́n ọ tó ní ìtumọ̀, tó gbọ́ ohùn, tó dẹ̀ ríran, tó dẹ̀ nímọ̀ àyà. Màmá, ẹ dìde dúró, wọ́n ní ẹ ṣàlẹ́lúyà lẹ́ẹ̀mejì. Ìjìfà ari ali asauja ibi binali kauka zauji nahalia elimi wadaru salifa rima kazale. Òun adé ohun nìyẹn. Ọ̀tọ̀ ní ohun o, ọ̀tọ̀ ní èdè, ọ̀tọ̀ ní àṣírí májẹ̀mú wà, ọ̀tọ̀ ní mọ̀ndáì, ọ̀tọ̀ ní àyà. Ṣùgbọ́n tó o lè operate ẹ̀ tó o bá ti gbóhùn, o gbóhùn, o ríran ẹ̀mí, o níwọ̀n àyà. Téèyàn dúró tiẹ̀ báyìí, wàá dẹ̀ máa feel nǹkan tó jẹ́, wàá dẹ̀ máa feel nǹkan tó là kọjá kó tó débi tẹ́wà. Ẹ̀ grade ni, àwẹ̀ àtàdúrà ni. Ibẹ̀ ẹ̀kọ́ là ń bọ̀rọ̀ lọ lé ni. Àwọn kan wà, wọ́n fẹ́ da struggle yìí láàmú, wọ́n fẹ́ da struggle irú àwọn gbọ́dọ̀ gbà wọ́n láàyè. Yorùbá dùn gan. Àwọn kan á pè mí, wá ní kí n sá lọ, kí n sá lọ. Ibo ni mo fẹ́ sá lọ? Ṣé mo bájọba jà ni? Mi ò bájọba jà náà. Àwọn ìran mi ni mò ń gbàdúrà fún, àwọn ìran mi ni mò ń súre fún. Mi ò níbi tí mo fẹ́ sá lọ, torí mi ò ẹni tí n bá bájà ò ṣáà lè má bá mi jà, kò possible. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tó wà nínú bíi lórúkọ Jésù Kristi, ẹ máa ṣe àṣejèrè láyé o. Ẹ ò ní bá wọn wà bí aláìsí o. Gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere o. Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, mo fẹ́ sáré sọ àṣírí. Mo fẹ́ sọ àṣírí mẹ́ta tó ń àfẹ́tì ọkùnrin, màá dẹ̀ sọ àṣírí mẹ́ta tó léwu fún obìnrin tó bá fẹ́ jèrè ọmọ láyé. Number one, ìwọ ọkùnrin tó o bá fẹ́ jẹ́ akíkanjú ọkùnrin tí o ò dẹ̀ fẹ́ sọ agbára nù, tó fẹ́ ṣàṣeyọrí láyé, tó fẹ́ tẹ̀síwájú láyé, make sure wípé ìyàwó rẹ tó bá fẹ́ sùn lálẹ́, make sure wípé ìyàwó tó fẹ́ sílé kò kí ń sùn kẹ́yìn ẹ̀. Ẹ gbọ́ mi, ọ̀rọ̀ àṣírí ni mò ń sọ yìí o fún ọ tó bá ń lo iṣẹ́ tó sọ pé iṣẹ́ ò dáhùn. A ti ń lọ sínú ọ̀rọ̀ Ifá tí wọ́n sọ pé àwọn tó láwọn kó fá, Ifá ò dá wọn lóhùn. Mi ní nítorí mo jẹ́ pásọ̀ àbí mo jẹ́ wòlíì kí wọ́n á takò àwọn tó ń ṣe fá, àbí kí wọ́n máa bá wọn jà pé ẹnìkan ti ṣe fárí, Ifá yẹn ò jẹ́ fún. Irọ́ ẹ̀ ní gbọ́ yẹn lẹ́nu tèmi o. Ifá wà, ìṣẹ̀ṣe wà, Jésù wà, ànábì Mùhámọ̀ náà dẹ̀ wà, ó ṣe tiẹ̀. Ọ̀nà àwọn tó dẹ̀ tẹ̀lé, tó gbádùn ẹ̀, tó rí ní ẹ̀sìn ọlá, ẹ̀sìn ọlà, wọ́n bọ́lá ń bẹ̀. So àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan tí ò jẹ́ kí Ifá dáhùn, àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ kan tí ó jẹ́ kó pe Jésù kó má dáhùn lórí ọmọ, lórí iṣẹ́ ẹ, lórí ilé ẹ, mo fẹ́ sọ díẹ̀ fún ẹ lẹ́nìí. Mo fẹ́ sọ mẹ́ta mẹ́ta. Màá sọ mẹ́ta fọkùnrin, màá sọ mẹ́ta fóbìnrin. Ọkùnrin tó bá jẹ́ pé ó máa ń ṣáájú ìyàwó ẹ sùn, òun ló ń jẹ́ pé kóbìnrin má gorí ibùsùn lẹ́yìn ẹ̀. Wàá ti bọ́ sórí bẹ́ẹ̀dì, wàá ti sùn, ìyàwó ẹ ò mọ nǹkan tó ń ṣe ní táìmù yẹn. Bóyá ó ń ronú ni o, bóyá ó ń ké ni o, bóyá ebi ń pa ni o, ò mọ̀. Ó filẹ̀ sí pálọ̀ àbò filẹ̀ síbì kan, àbẹ́jọ wà nù yàrá gan, ó gbọ́ ọlẹ́rọ̀ báyìí, kò dẹ̀ sùn, ìwọ dẹ̀ sùn. Má jẹ́ kí n tàn ẹ́, o ò lè rántí àlá tó bá lá. Yes sir. Irú ẹ̀dá bẹ́ẹ̀ á kàn máa ṣe lásán ni. Ìyàwó ẹ ò gbọ́dọ̀ máa ṣáájú ẹ, kò gbọ́dọ̀ máa kẹ́yìn ẹ sùn. Ẹ ṣèyẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin kọkùnrin tí ìyàwó ẹ bá ti ń ṣáájú ẹ jí láàárọ̀, ó léwu. Pàápàá jùlọ tí ìyàwó ẹ bá wà nínú oyún, kò gbọ́dọ̀ máa ṣáájú ẹ jí láàárọ̀. Ẹ mọ̀ tún mọ̀ ẹ̀ṣá, ìyàwó tó wà nínú oyún tó rẹ̀, tó dẹ̀ tún lágbára jù ẹ lọ, ó tún ṣáájú ẹ jí, ó di méjì. Kò gbọ́dọ̀ máa ṣáájú ẹ jí, kó máa ṣáájú ẹ fọwọ́ tẹlẹ̀ pé mo jí láàárọ̀, Ọlọ́run ò ṣe, ìwọ dẹ̀ sì ń sùn. Ó máa nira fún ọkùnrin yẹn láti lè tayọ. Lórúkọ Jésù, ẹ ò ní màmú bọ́ o. Lórúkọ Jésù, ẹ ó làlùyọ láyé. Ẹ gbọ́ dáadáa, ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí. Ọkùnrin kọkùnrin tó jẹ́ pé láàárín ọ̀sẹ̀, Sunday to Friday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó fi pé oṣù kan. Eléyìí ò sí pé gọ́ọ̀mẹ̀ntì ni ò jẹ́ ń lówó lọ́wọ́. Àwọn kan pẹ́pẹ́pẹ́ kan tí ò jẹ́ kówó dọ́wọ́ ẹ̀ ni mò ń sọ fún ẹ. Ìyàwó ẹ̀ ń ṣe irun orí ẹ̀, ó lóò níyàwó nílé. Ìyàwó ẹ̀ ń ṣe irun orí ẹ̀, ó dẹ̀ náwó ara ẹ̀, ó fi ń ṣe. O mọ bó ṣe ń ṣe irun orí ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀ kì í sábà níláárí. Tó bá ti níláárí tẹ́lẹ̀, kò ní ga mọ́, á máa wálẹ̀. Tó bá sì jẹ́ ìyàwó ẹ̀ tó sì wà lábẹ́ òrùlé ẹ̀, má jẹ́ kó máa fi owó ẹ̀ ṣe irun orí ẹ̀. O lè má rówó oúnjẹ fún, kò má tà. Ẹ lè jọ máa mú gàrí, kò má tà. Ṣùgbọ́n láàárín oṣù kan tíyàwó ẹ̀ fi pààrọ̀ irun orí ẹ̀, tó fi ṣe irun orí ẹ̀, obìnrin tó wà lábẹ́ ìṣàkóso ẹ̀, òun ló ń ṣe irun orí ẹ̀, ó máa ń dí ọkùnrin lọ́wọ́, kì í jẹ́ kọkùnrin lọ. Ìyẹn òun ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló jẹ́ ń lówó, irọ́. Ajé ń bá wọn kan sùn, ó ń bá wọn kan jí, wọ́n dẹ̀ ń rájé jẹun. Torí pé kí ni? Torí pé wọ́n ń ṣe ẹ̀tọ́, wọ́n ń ṣe ètùtù tó yẹ kó ṣe. Mẹ́ta ni mo sọ tọkùnrin yẹn. Now ẹ jẹ́ ká sọ tóbìnrin. Ìwọ obìnrin tó yẹ pé torí pé ìwọ àti ọkọ ẹ ti jà, torí pé ìwọ àtọkọ ẹ, torí pé ẹ ti jà, ìwọ dẹ̀ ló tọ́jú àwọn ọmọ, o ò wá jẹ́ kí àwọn ọmọ yẹn, o ò jẹ́ kó máa fún bàbá wọn ní nǹkan. Odidi January to December, àwọn ọmọ yẹn ò rí bàtà lọ́ra fún bàbá wọn, wọn ò rí aṣọ lọ́ra fún, torí pé kò tọ́jú wọn, bóyá kò lówó, àbí bóyá àyè ò gbà, àbí bóyá ìwọ àti bàbá wọn ń jà, o ò jẹ́ kó lọ tọ́jú bàbá wọn. Nǹkan mẹ́ta máa máa ṣẹlẹ̀ sí ẹ. Number one, táwọn ọmọ yẹn bá ń fún ìwọ nìkan lówó, wàá discover wípé o máa ń fi owó yẹn, o máa fi ń ra oògùn, o ń fi owó yẹn wo àìsàn. Àwọn tó bá ń ṣe, ẹ lọ bèrè lọ́wọ́ wọn. Èmi ò ní kí gbogbo èèyàn gbọ́rọ̀ mi gbọ́ o, ṣùgbọ́n ṣá, ìwọ tó bá ní oore ọ̀fẹ́ tó bá tabà, tètè ṣàtúnṣe. Ẹlẹ́ẹ̀kejì, obìnrin kóbìnrin tí kì í bá ti jẹ́ kí ọmọ ẹ̀ máa dé ọ̀dọ̀ bàbá ẹ̀ láti máa ṣe àbẹ̀wò fún, yálà láàárín oṣù 2, 3, o ò jẹ́ kí ọmọ rẹ kó dé ọ̀dọ̀ bàbá rẹ, bàbá tó ọkọ ẹ tó bí fún onítorí pé kò tọ́jú ẹ. Ìjà tó wà láàárín ìwọ àti bàbá ọmọ kò kán ọmọ o, má fa ọmọ sí. Jẹ́ káwọn ọmọ yẹn jẹ́ kó ṣèdájọ́ lọ́wọ́ ara wọn bó bá ṣe yé wọn sí. Ìwọ tó bá ti ń dènà ọmọ yẹn láti máa yọjú sí bàbá ẹ̀, ẹlẹ́ẹ̀kejì, lọ́nà kan àbí òmíràn, ọmọ máa fi ọmọ yẹn bú ẹ. Nǹkan kan máa máa ṣẹlẹ̀ nínú ayé ọmọ yẹn, ọmọ máa fi ọmọ yẹn bú ẹ. Ọmọ Yorùbá gidi ni mò ń bá sọ̀rọ̀, ìran Yorùbá la rán mi sí o. Nǹkan kan máa máa ṣẹlẹ̀ nínú ayé ọmọ yẹn débi pé ọmọ máa fi ọmọ yẹn bú ẹ o. Ẹlẹ́ẹ̀kẹta, ọmọ Yorùbá tí ò tí sùn tó ń gbọ́ mi, ẹlẹ́ẹ̀kẹta tó gbọ́dọ̀ kíyèsí, eléyìí ò kì í ṣe pé torí pé àti ìgbà Yorùbá Nation ni mo ṣe ń jìyà. Eléyìí ò kì í ṣe torí pé a ò tí ìgbà Yorùbá Nation ni a ṣe ń jẹmọ mi. Eléyìí ò kì í ṣe torí pé a ò tí ìgbà Yorùbá Nation ni mi ò ṣe tí ní fọkànbalẹ̀. Eléyìí ò sí pé torí pé ìlú le ẹ ni mi ò ṣe róúnjẹ jẹ. Àwọn nǹkan kan wà lábẹ́ bó tilẹ̀ ń kórí tó o bá ń gbàdúrà, àdúrà ẹ gbọ́dọ̀ máa wọlé àṣẹ lọ. Àwọn nǹkan kan wà tó dí àdúrà ẹ lọ́wọ́ tó fi rí aláàánú o. Aláàánú ènìyàn wà tó sì lè ṣàánú ẹ. Kí ló ń dí wọn lọ́wọ́? Yára ẹ wò. Ẹlẹ́ẹ̀kẹta rèé, obìnrin gbọ́. Ìwọ obìnrin tí o bá ti fún ọmọ láàyè, o ò fún ọmọ láàyè láti lọ yẹ bàbá ẹ̀ wò, láti tọ́jú bàbá ẹ̀, láti bẹ bàbá ẹ̀ wò, gbọ́ dáadáa. Ẹlẹ́ẹ̀kẹta, nǹkan tí wàá máa rí ni pé ọmọ yẹn lè jẹ́ olówó, ọmọ yẹn lè jẹ́ ọlọ́lá, ọmọ yẹn lè làlùyọ, ṣùgbọ́n ọmọ yẹn máa máa experience kíní burúkú kan. Kíní kíní burúkú náà? Bíi kó ka owó kówó máa dí, bíi kó kówó lé iṣẹ́ kó má rèrè, kó má jèrè iṣẹ́ yẹn, bíi kó máa ná àná dànù, kó máa náwó kó má rí nǹkan tó ń fowó yẹn tó náwó yẹn lé lórí. Nǹkan kan máa máa dà á láàmú ṣá tí ò ní jẹ́ kó lákòjọ. Kí wá ní ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ ni pé ìjà tó wà láàárín ìwọ àti bàbá ẹ̀ ó lè lágbára débi pé ẹ ò lè parí ẹ̀ mọ́. Ẹ gbọ́ dáadáa, èèyàn máa ń ṣàṣìfẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ṣe àṣìfẹ́ tí ọkọ á sọ fún, tí pásítọ̀ á sọ pé padà síbẹ̀, á dẹ̀ padà síbẹ̀, ọkọ yẹn á dẹ̀ pa. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ṣe àṣìfẹ́ tó dẹ̀ máa sá, tó máa mórí bọ́, ṣùgbọ́n pásítọ̀ á sọ fún pé kó o bá lè déjọba ọ̀run, tó o bá ti padà lọ fẹ́yàwó ẹ, o ò ṣe restitution, ọ̀run àpáàdì ló lọ. Á padà lọ fẹ́yàwó yẹn, ògùn ẹ̀ á dẹ̀ wọ mi, á dẹ̀ dẹni tó ń tọrọ jẹ, tó ń tọrọ mu, tó ń tọrọ náà, tó ń tọrọ lò, kò dẹ̀ ní lè pààrọ̀ aṣọ. Kódà tó bá jẹ́ alágbára ni, á dẹ̀ sọ agbára nù. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. I'm sorry to say this. Ọlọ́run fúnra rẹ̀ dá ènìyàn tán, ó ní à mo ṣe mistake.
Nínú òun bàjẹ́ torí tí òun dá ènìyàn ní àwòrán ara In Genesis.
Kí ló kù? Can you imagine? Tọ́lọ́run bá lè sọ pé inú òun bàjẹ́, that means ó regret, ó ṣe mistake ni.
Kábàámọ̀.
Lórúkọ Jésù, àtèmi àti yín, a ò ní kábàámọ̀ láyé ta wá, a ní ṣìṣe.
Now, mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ díẹ̀ fún wa nípa àwọn nǹkan tí a gbé wá sí orí òkè lónìí. Ìwọ tó jẹ́ pé ìtọ̀ ṣúgà ó ń dẹ̀ ẹ́ láàmú, kò ní pa ẹ́ lórúkọ Jésù. Ọ̀tọ̀ ní diabetes, ọ̀tọ̀ ní high blood pressure o. Ìtọ̀ ṣúgà yàtọ̀ o. Lára àwọn nǹkan tọ́lọ́run fún wa, àwa náà fẹ́ lò ó fún yín, torí pé ẹ̀yin náà ń lo nǹkan tọ́lọ́run fún yín fún wa. Àwọn ò dẹ̀ lè ṣe 419, ṣùgbọ́n àwọn nǹkan tá a níta lè fi ṣọmọ aráyé lóore à fún yín. Ìwọ tó o bá nílé tó dáa, tẹ́rù ń bà ẹ́ torí àwọn ọmọ olè, eléyìí àánú Ọlọ́run ni o. Apá ló ń so mọ́, apá ló ń so mọ́, àánú Ọlọ́run ni. O mọ̀ pé o ṣàṣeyọrí kan, àwọn tó dẹ̀ yẹ ká ẹ̀rù wọn bà ẹ́, o mọ̀nú wọn sí ẹ. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan wàá máa fi o lè wọ súùtù lé, o lè wọ agbádá lé. Àánú Ọlọ́run, orúkọ Jésù ló wà nú ẹ̀. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, wàá só má pa ni, torí àwọn gúnbẹgúnbẹ, àwọn ṣàdáṣàdá, àwọn tàbọ̀ntàbọ̀n òjijì, ọfà yìí ò ní bà ẹ́. So àwọn nǹkan kan wà tọ́lọ́run fún wa ní àṣírí ẹ̀. So Ọlọ́run fún wa, àwọn ọlọ́dẹ fún wa láwọn tó mọ̀ nípa ẹ̀ tá a bá rìn tó confam. Tẹ́lẹ̀ bá wà lára ẹ̀, tógun bá ń lọ lọ́tún, tógun bá ń lọ lọ́sì, kò ní débi tó wà. Wàá kọjá, wàá kọjá. Ọlọ́run mọ bó ṣe máa ṣe tó máa gbé ẹ kọjá. Bí kò bára wọn jà ní, bí nǹkan ṣe wọn ni kò ṣára wọn ni, wàá kọjá. Ọ̀fẹ́ kọ́ ló bá dé o. Ohun tójú rí ká tó ṣe kò ń ṣe kékeré o. Lórí ìyẹn nìyẹn. Ṣe rí eléyìí, eléyìí tẹ̀ ń wò yìí, ẹni tí jẹ̀díjẹ̀dí bá ti fẹ́ pa, ọkùnrin tí ò lè báyàwó ẹ̀ sùn, o ò lè ṣe dáadáa pẹ̀lú mọ́mì mọ́. Gbogbo ìgbà tí mọ́mì bá ti rí ẹ, wọ́n kàn máa pòṣé, bí kò bọ́ta, bí kò bọ́ta, kó kúrò nílé fún mọ́mì ló ṣe máa ń ṣe wọ́n. Bí kò bọ́ta, bí kígẹ̀ yẹn sálọ mọ́ ẹ lọ́wọ́ ló ṣe máa ń ṣe. Tó o bá ti ní eléyìí lọ́wọ́, Ọlọ́run ti gbèjà ẹnìyẹn o. Mọ́mì á máa dúpẹ́ lọ́wọ́ ẹni. Torí ẹ bá jẹ́ orí tí ó ṣe fọwọ́ pa, mọ́mì máa fọwọ́ pa orí ẹni, wọ́n máa dúpẹ́ fọlọ́run ṣe ẹ lórí rẹ̀. Ìkan náà tún wà tó jẹ́ ọmọ ìyá ẹ̀, inú kẹ́gì wáìsì lọ́jọ́ wà, ṣùgbọ́n ṣá iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ wọlé, tí ìdí èèyàn bá ti yọ, ẹni tí ìwọ tí ìdí kò ń déédéé yọ o. Ẹlòmíì láti kékeré ló ti ń jẹ dáyà, ló ti ń jẹ súwìtì, ló ti ń jẹ kókónọ́ọ̀tì, ṣokoléètì. Ó tún dàgbà tán, kò stop ẹ̀. Bíi ráìsì, àwọn oríṣiríṣi nǹkan, màkàrónì, indomie, àwọn magi ibú kan dẹ̀ wà tó ń ṣe sí àwọn kìnìún tá à ń jẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn artificial magi ni. Ẹ àwa lọ accumulate sí ẹlòmíì lára débi pé ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní ṣúgà ti pa ẹ̀jẹ̀ run, ṣúgà á ti pa ẹ̀jẹ̀ run. So ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, jẹ̀dí ti pọ̀ lára ẹ̀ débi, ṣúgà ti pọ̀ lára ẹ̀ débi pé tó bá mumi lásán, jẹ̀dí á dà láàmú. Ẹ̀ solution lélẹ̀, Ọlọ́run ti bá wa ṣe. A ní powder náà, powder wà. Àwọn eléyìí ìtòmárẹsọ́tì wà, ìtòmárẹsí omi wà. So bó ṣe jẹ́ nìyẹn. Powder dẹ̀ wà lọ́wọ́ wa. Powder wà tó jẹ́ pé tó o bá lò, wàá rẹ́ sí ọtí, wàá rẹ́ sí ọsàn wẹ́wẹ́, wàá rẹ́ sí omi lásán fúnjọ́ 7. After ìjọ́ keje ló máa bẹ̀rẹ̀ sí nílò. Ìkan wà tó jẹ́ wípé ìjọ́ tí yẹn bá ti dọ́wọ́ ẹ ni wàá ti máa dà sí ògì gbígbóná. Ó wá ti bu ṣíbí kan sógì, wàá sáré pòpọ̀. Tó bá ti pòpọ̀, tó bá ti pòpọ̀, wàá gbé, wàá dààmú. Gbogbo nǹkan tó ti bàjẹ́ lágọ̀ọ́ ara ẹ á bẹ̀rẹ̀ sí ní padà. Wọ́n ń pe kinní kan ní white blood cell, ẹ̀jẹ̀ funfun, nǹkan tó máa ń produce ẹ̀jẹ̀ dáadáa lára, ó máa ń pa germs. Wọ́n ń pe ìkan náà ní immune. Immune yẹn, a nídìí nǹkan tó máa boost ẹ̀. Ọlọ́run dá àwọn ewé kan sáyé, ó dá àwọn egbò kan sí ilé ayé tó jẹ́ pé àwọn onímọ̀, àwọn ni wọ́n mọ̀ ń pa ẹ̀ dáadáa. Tọ́lọ́run dẹ̀ fún wa láṣìírí ẹ̀. Tó o bá ń lò, tó o bá ń jẹ àwọn ewé yìí, tó o bá ń jẹ àwọn kinní yìí, á bẹ̀rẹ̀ sí ní fọ white blood cell ẹ̀, á jẹ́ kó máa pọ̀ débi pé kòkòrò kò ní lágbára lára ẹ̀, torí tí white blood cell bá ti pọ̀ ju ìdọ̀tí lọ, ìdọ̀tí ó máa flush jáde ni. Bẹ́ẹ̀ náà ni tí immune ẹ bá sharp. Ẹ̀yin tẹ́ ń lo oògùn tí ò ṣiṣẹ́, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, tẹ́ bá ti order fún, àti sọ̀mí ìdí powder ìmí wá ibi tẹ́ wà la máa ti ní kẹ́ lọ rà, kẹ́ fi lo nǹkan tá a gbé fún yín. Lágbára Ọlọ́run, a ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ má kú dé kú o. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́ gbọ́ pé dédé kú, ó kú sí di steering, ó ṣubú, ó lulẹ̀, ó kú. Kì í ṣọwọ́ ayé, kì í ṣọfa o. Nǹkan tí ò yẹ kó ti jẹ tó ti jẹ, nǹkan tí ò yẹ kó ti mu kó ti mu, òun ló ń fa ọ̀pọ̀lọpọ̀. Powder wà. Obìnrin tí ò rí nǹkan oṣù mọ́, Kò tí yẹ kí nǹkan oṣù ẹ dákẹ́, ó dẹ̀ ti dákẹ́. Tó bá bẹ̀rẹ̀ sí ní lò, nǹkan oṣù yẹn á jáde padà. Ìtó ti ń lami, tó ń rùn, tó ń dúdú, tó bá bẹ̀rẹ̀ sí ní lò, á bẹ̀rẹ̀ sí ní flush ẹ̀. Mo gbà ládùúrà fún gbogbo wa, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Thank you for your time. Akíntadé Isaac, mo kí yín. Aminat Nagode, mo kí yín. Fọlákẹ́ Sódíyà, mo kí yín o. Olúwọlé Adédèjì, mo kí yín. Ọláìwọlá Ọlálékan, mo kí yín, mo kí yín o. Honourable Yorùbá Nation, mo kí yín. Kẹ́ńtòsí Àbẹ̀bí, mo kí yín. Gbogbo ẹ̀yin ìyá mi, màmá òkú ọbẹ̀ Abọ́sẹ̀dé, màmá òkú ọbẹ̀ Ọláyínká, gbogbo yín pátápátá ni mo kí o. Bọ́láńlé Ahmed, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀yin bàbá mi, bàbá Godwin Audu, mo kí yín. Bọ́dà Ṣọlá, mo kí yín. Bọ́dà Lukman Adésànyà, mo kí yín o. Admin mi, mo kí yín o. Ìyá dáadáa, ìyá rere, admin Adérónkẹ́, mo kí yín o. Mo kí gbogbo ẹ̀yin tí àdìjọ ń ṣiṣẹ́. Bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, àṣeyọrí, àṣejèrè. Àwa lọ́ọ̀yà, mo kí yín o. Lọ́ọ̀yà mi Olúwatóyìn, mo kí yín. Àǹtí wa náà Tóyìn di mẹ́ta báyìí lọ́dọ̀ wa. Àǹtí wa náà, mo kí yín o. Rónkẹ́ bíi mẹ́rin gan la ní, mo kí yín o. Ajia, mo kí yín o. Ajá ire ire ní tèmi, mo kí yín o. Nọ́mbà tẹ máa pè mí sí òun ni zero. Ẹ má pè, ṣe ní kẹ́ ẹ sọ̀rọ̀ gan. Honourable Ismail Adesina, wọ́n kí mi, wọ́n ní ẹ ṣeun gan sà. Àwọn ọmọdé tájọ wà náà kí yín. Ewédọ́gbọ́n kí yín o. Canvas, wọ́n kí yín. Àròlé ọba gora, wọ́n kí yín o. So Yorùbá Nation, no going back. So àwọn ò bọ́ bá jà, àbájọ ìjà, ṣùgbọ́n à ń bẹ́ṣù jà. Ẹ kì í dẹ̀ ṣe èṣù tiwa lẹ̀ Yorùbá. Wọ́n ti ní ká máa sọ pé Sàtánì, ká yé sọ pé ṣù. Ẹ̀ à ń bá Sàtánì jà. Sàtánì tó fẹ́ dalẹ̀ Yorùbá rú, à ń bá wọn jà. Mo kí gbogbo ẹ̀yin èèyàn pátápátá tí a jọ ń ṣiṣẹ́ yìí. Ajá Karima, Ajá Fatima ni, gbogbo yín pátá ni mo kí o. Bàbá ọba pásítọ̀, mo kí yín. Mo kí gbogbo wa pátápátá nínú ilé. Àwọn tó máa rí broadcast, mo kí yín. George Ọládúnjoyè Ọ̀sìn, ẹ ò ní jábọ́. Akeem Adio Rasaki, ẹ ò ní jábọ́ o. Gbogbo alájọ máa délé ológo. Nọ́mbà yẹn tẹ máa ṣe WhatsApp voice note sí WhatsApp, 09159531211, 09159. Bàbá o, ẹ káwọ sà. 531211. Gbogbo yín ni mo kí o. Àjíǹde ara máa jẹ́ o. Ìgbà tí ara bá le, ìgbà tí egungun bá le, ìgbà tí ẹran ara bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, ìgbà yẹn lèèyàn máa sọ pé òun fẹ́ kọ̀yà, òun fẹ́ kọ ogun o. Tọ́jú ara ẹ o, má jẹ́ káráyé mú ẹ o. Ẹ ṣé. Thank you for your time. See you once again.